Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ìbà Ọlọ́run, ìbà ènìyàn, ìbà ọmọdé, ìbà àgbà, ìbà ọkùnrin, ìbà obìnrin, nítorí pé ẹni bá ṣèbà Olúwa Ọlọ́run adẹ́dàá tí ó ṣèbà ènìyàn, alùwàyà lẹni tá a mọ̀ wọ́n sí. Ǹjẹ́ mo tún dé lónìí sórí ìkànnì yìí láti tún máa kíra wa, láti máa bára wa sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ìṣe wa lórí ìkànnì tí a wà ń bẹ̀ yìí. Òkénéyẹ lórúkọ bàbá tó bí mi lọ́mọ, Olúwa ṣeun Ayọ̀bámi Àdìsá Olóhùnyọ̀ lórúkọ tèmi jẹ́, Simply Ìyú Washington. N tí a fẹ́ bára wa sọ lénìí, ó jẹ́ ọ̀rọ̀ tí ó pàtàkì létí gbogbo bímọbímọ, létí gbogbo wọmọwọmọ, létí ọ̀dọ́ lọ́kùnrin àti lóbìnrin, létí ọmọdé àti tàgbà. Òun náà ni àwọn ìṣẹ̀lẹ̀ èyí tí ó ń ṣẹlẹ̀ káàkiri ní ìlú wa yìí tí a pè sí orílẹ̀-èdè Nàìjíríà. A rí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni a rí ọ̀dọ́mọbìnrin kan tí orúkọ ẹ̀ ń jẹ́ Chidinma, tí ọwọ́ ọlọ́pàá tí ó bá a. Wọ́n ní ó pa èèyàn. Ẹni tí ó pa yìí, orúkọ ẹ̀ ń jẹ́ Usifo, ọmọ Ìgbò náà ni. Lẹ́yìn ìgbà tí wọ́n ti pàdé ara wọn ní ilé ìtura, ilé ìgbafẹ́, lẹ́yìn òrẹ́yìn ó ṣekú pa arákùnrin yìí. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ńgbà tọ́wọ́ ọlọ́pàá bá ọ̀dọ́bìnrin yìí, a rí wípé ọjọ́ orí ẹ̀ ọmọ 21 years tí a mọ̀ sí 21. Ó wá jẹ́ n tó kọni lóminú jọjọ wípé ọ̀dọ́mọdé, ọ̀dọ́bìnrin lẹ́ni tó wà lẹ́nu ilé ẹ̀kọ́, níbẹ̀ ni ọ̀rọ̀ ti ń kan àwa òbí tí a jẹ́ bímọbímọ, torí pé ọjọ́ orí là ń kà, a kì í kà ṣe sí ọmọ wa. Mélòó mélòó nínú ọ̀dọ́bìnrin láwọn ọmọ kéékèèké láti bí ọdún 16, 17 tí wọ́n ti ń wọlé ẹ̀kọ́ gíga, tó jẹ́ ṣe wípé ìwà láabi, ìwàkiwà tó ju ọjọ́ orí wọn lọ, òun ni wọ́n ń hù káàkiri. Bí ẹ̀yin ṣe ń rí tẹlòmíì, bẹ́ẹ̀ náà ló yẹ kẹ́ máa fura sí tiyín. Bá ṣe ráwọn ọmọ kéékèèké tí wọ́n bàjẹ́ tó ń kọni lóminú, ó yẹ káwọn náà máa ronú wípé kí ni ọmọ títí wa náà lè ṣe níbikíbi tó bá wà, torí bẹ́ẹ̀ náà ló ń ṣara yòókù. Ibi gbogbo sì là ti ń kádìyà alẹ́. Ẹ̀yin náà ẹ wò ó, kí ló lè súnrú ọmọ kékeré yìí sírú ìwà báyìí kó tó di pé ó di ọmọ ọdún 21 tí a mọ̀ sí 21 years? Ìgbà wo ló ti ń ṣalábàápàdé ọkùnrin bọ̀ wá? Ọ̀rọ̀ yìí dọ̀rọ̀ yìí òbí gbogbo bímọbímọ àti tọmọtọmọ. Nígbà wo ló ti ń ṣe òwò ọkùnrin bọ̀? Ọjọ́ orí mélòó lọ́jọ́ orí ọmọ ogún ọdún ó lé kan, débi pé yóò ti wá ní àwọn èròǹgbà tó le débi pé kó lè pààyàn tí ó tún lọ gbowó níbi ATM? Yàtọ̀ sílé yìí nìkan, nígbà tí wọ́n interview ọmọ yìí, tí wọ́n fọ̀rọ̀ wá lẹ́nu wò, ó ní òun ti mu ọtí, òun ti fa, ó ti fa oògùn olóró. Ẹ wo ọjọ́ orí ọmọdé yìí. Eléyìí jẹ́ ẹ̀kọ́ fún gbogbo àwa tí a jẹ́ bímọbímọ. Ọmọ wa kò ní lọ sẹ́wọ̀n, kò ní lùgbàdo ayé láṣẹ Elédùmarè. Ṣùgbọ́n ọwọ́ ẹni náà là á fi tún ara ẹni ṣe. Kì í ṣe pé ẹni tó kú yìí ó dùn ní o lódodo, ṣùgbọ́n kì í ṣe nítorí pé ẹni tó kú, ẹni tó kú ó ti kú. Ṣùgbọ́n ẹ̀kọ́ tó wà ń bẹ̀ òun ni mo ní ká fi bára wa sọ̀rọ̀, àwa tá a jẹ́ òbí, torí pé tẹni tó dé la rí, àmọ́ tẹni tó ń bọ̀, èyí tó wá ń bọ̀ wá bá wa, ire ló máa jẹ́, kò ní já burú, a sì ní gbá burú lórí ọmọ ẹnì kọ̀ọ̀kan wa. Bákan náà ó sì tún jẹ́ ẹ̀kọ́ fún àwa ọkùnrin ní pàtàkì jùlọ, ìjọ́dọ̀ ọmọdé ni àbí àgbàlagbà tí a jẹ́ olójú kò mú ò lọ, léyìí tó jẹ́ ṣe pé lẹ́yìn ìgbà tá a bá ti níyàn sílé, á tún máa da ọkà láàmú kiri. Gbogbo alákùn ti mọ̀ wípé àgbèrè ṣíṣe, panṣágà la bá pè ní àbí ṣìnà, èyí ò tá bá pè ń bẹ̀, ọba dániwáyé ò fẹ́. Ntọ́lọ́run ò bá ti fẹ́ láburú náà ni ó tẹ̀yìn ẹ̀ jáde. Tí èèyàn bá ń ṣe tó jẹ́ ṣe pé ó ti pẹ́ tó ti ṣe, ó pẹ́, ó ti pẹ́ lẹ́nu ẹ̀ tí kò yí i lọ́wọ́, tó ń dúpẹ́. Yorùbá bọ̀, wọ́n ní bíyàn bá ń yọ̀lẹ̀ dà, ohun búburú á máa yọ́ nítọ̀hún ṣe. Ó yẹ ká ṣọ́ra, ká rọra. Ọ̀rọ̀ olórin kan òǹgbà tó kọ, ó ní ó yẹ ká fura tá a bá ń sin àlè ẹni lọ. Ṣùgbọ́n òwòwò ló wà nínú àlè yíyàn, nítorí pé kò sọ́mọre nínú ìbọn. Lẹ́yìn ìgbà tá a bá ti fẹ́yàwó, ó yẹ ká dúró tìyàwó wa, ó yẹ ká mójútó ọ̀rọ̀ ara wa, nítorí wípé tá a bá dẹsà títí títí títí, àbí tá a bá wẹdò títí títí tá a padà, ìyẹn a máa ṣalágbákò, á ṣàgbákò olúwẹ̀rí. Ọlọ́run má jẹ́ á kàgbákò. Ẹ̀kọ́ lélẹ́yìí jẹ́ fún èmi àtẹ̀yin, pápá wa tá a jọ́kùnrin. Ẹ wò nísìnyí, ọmọ ń bẹ ń bẹ, ìyàwó bẹ ń bẹ, ìyá ń bẹ ń bẹ tí ó máa retí pé ó ti dáa fọ́mọ kóúnjẹ yìí ó pẹ́ lẹ́nu òun. Ṣùgbọ́n lẹ́yìn rẹ̀yìn, ọmọ tó jẹ tó yó tán tó ń wá kú kiri, ó lọ ṣàgbákò lọ́wọ́ ọmọ kékeré tó jẹ́ ṣe pé ó yàn lálè. Eléyìí jẹ́ ẹ̀kọ́ fún èmi àti ẹ̀yin tí a jọ ń gbọ́ ètò yìí, nítorí pé kì í ṣe nítorí ẹni tó kú nìkan la ṣe ṣètò yìí, kì í sì ṣe nítorí ọmọ kékeré yìí, ṣùgbọ́n fún àwa yòókù tí a wà láyé, tá à ń rí bó ṣe ń lọ, àbáwa míì tó yẹ pé a gbọ́ akàngbọ́ léfèèrè, torí pé a ní láti mọ̀ dájúdájú pé bó ṣe ń wù kó rí, gbogbo ìlànà tá a bá rìn tó bá ti jẹ́ mọ́tẹ̀ṣẹ̀ tó bá dániwá yóò bá fẹ́, yóò lẹ́yìn lọ́jọ́ kan. Bí ò lẹ́yìn láyé yìí, yóò lẹ́yìn lọ́run. Èrè kankan ò sì sí fún oníṣìnà bó ti ń wù kó mọ. Eléyìí la sọ níwọ̀nba tá a fi dánu dúró, nítorí ẹ̀kọ́ tó wà ńbẹ̀ ni mo ṣe wá sórí ètò láti sọ fúnra wa kí a máa ṣọ́ ọmọ wa, àwa òbí, kí a sì máa fàdúrà ràn wọ́n lọ́wọ́, kí a máa bẹ̀ wọ́n wò nílé ìwé tí wọ́n ń lọ. Àìmọye obìnrin tó jẹ́ ṣe pé igbó mímu ni wọ́n yàn láàyè, ògùn olóró ni wọ́n yàn láàyè, aṣẹ́wó ni wọ́n ń ṣe káàkiri ibi tá a ní kan ti lọ kẹ́kọ̀ọ́, tí à ń lérò wípé tí wọ́n bá kẹ́kọ̀ọ́ àwọn náà yóò di èèyàn. Ó ṣe ní láàánú pé ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n ń di aṣẹ́wó sí ni, kódà wọ́n sì tún di apààyàn, wọ́n ń di olóògùn olóró. Eléyìí la ní ká máa sọ fáwa òbí, ká tọ́jú ọmọ wa. Àwa baálé ilé tá a jọ́kùnrin, ká ṣọ́ra dẹ́ẹ̀dẹ́ẹ́ mìíràn ọ̀ bí èdè àwọn ará ìlú kan. Ikú jọ̀gẹ̀dẹ̀, ikú rẹ̀dí, ikú mọ̀ pé ohun tó dùn náà ló ń pààyàn. Tọkùnrin ló délẹ̀ yìí o, tá à ń gbọ́ tá a fi ṣàríkọ́gbọ́n bẹ̀. Báyìí náà kò yọ obìnrin sílẹ̀, torí gbogbo àwa obìnrin tó jẹ́ ṣe pé yabíyabí bíi kẹ̀kẹ́ ológere tí wọ́n fi ń ṣe rẹ́ńtéèjì káàkiri, ẹ jẹ́ ká ṣọ́ra, ká rọra, torí wípé aburú tó máa ń tẹ̀yìn ṣọbọlọṣọ tó máa ń tẹ̀yìn ẹ̀ jáde ó pọ̀ púpọ̀. Ọlọ́run jẹ́ ká lùgbàdì ayé o, kí gbogbo wa ká wà lálàáfíà, ká máa gbégbé àlàáfíà. Ń tójú wa lọ, Elédùmarè kó má gbé bẹ́ẹ̀ nìkankan wa. Títí ijọ́ mi, ọjọ́ rẹ̀, èyí tá a tún fi máa pàdé lórí ìkànnì yìí tá a tún máa gbọ́ wa. Òkè náà lórúkọ bàbá mi, Ayọ̀ bá mi Olúwa ṣeun Àdìsá Olóhùn yọ̀ lórúkọ tèmi ń jẹ́ Simply Èyí Washington.
He locked the door. I didn't know where he kept the key. So when I get to the door, he would draw me back, and that was what happened.
Okay.
Based on the police report now, they said you allegedly stabbed him on three separate occasions. So what prompted you to do so? And Three times, yes.
Three times.
What prompted you to do so?
The first one was both. The first one was twice. The stance, The first one on the next side.
Where?
That was the first one. And then when I stabbed him the first one twice, I threw the knife on the bed. Then he was going for it while I went for it. So while I laid on the bed, that's when it came on me to hold the knife, and that's when I managed to stab him with the knife. And then when he dragged the knife from me, he managed to slice my hand. And then as he was holding it, the knife broke, so it slipped off from his hand. I still managed to held to it, but then it was now weak, and then he fell on the floor.
Okay, so why didn't you like? What was it about the first time that you didn't like? What did he do to you, or what happened?
I was trying to sleep. It was midnight, so we have drank and we have smoked. So I was already like Sleepy.
What kind of smoke?
And then
Continue.
I was already sleepy, and then when it came onto me, I was resisting. That was what happened. It was violent about it.
Okay. What kind of smoke? You've mentioned smoke two times. What did you guys smoke?
It was SK loud. That was it.
SK and loud. Now,
Was there weed in the room?
So how were you now arrested?
That's weed now.
Can you narrate that incident?
SK is weed.
Because you know for a while they've been looking for you. How were you arrested?
They came to my house, and that's how I was captured.
okay. Do you live with your parents?
Yeah.
Where?
Where? No, like Meji Aba.
Okay. How long have you known this guy and how did you meet him?
I've known him for 4 months, 5 months. I met him through friend.
A friend introduced him to you.
Yeah.
Okay. So how regular do you people see?
Not too regular. Not too regular.
And you were saying he was coming for you, you understand, and you were tired.
That's not my first time.
I need you to explain that part because you know a lot of people could term that to mean another thing. When you were saying you were tired, he was coming for you, what do you mean exactly?
I was tired. I already drank. I already smoked, so I was feeling sleepy to sleep at that time. That's what I mean.
Okay, so how long did you guys stay? Did you check in on Sunday? When did he die? Which day did he die? And when did you leave him? And how were you able to escape from the room after killing him, or you just walked away?
Well, while I was lying there, I changed and then I left the room. I looked for the key for where he ate it, and I left the room.
So when you escaped, who did you reach out to? Where was the first place you went to?
I didn't reach out to anybody.
So how do you feel when you know that you have killed somebody and you just sneaked out? How do you feel at 21 committing this kind of crime?
I didn't feel good. I withdrew some money from
How much?
About 380.
Not 5 million.
Unconfirmed reports have it that in your original account you have about 10 million naira. How did you get such amount of money?
That's not my account. It's not my account.
So how was it traced to you?
It's not mine.
Will you be able to explain sense of remorse after committing this crime?
I felt a lot.
Unconfirmed report also stated that 5 million was
But you didn't reach out to anybody. You didn't report that
Unconfirmed report also said that after his death, you withdrew 5 million naira from his account.
No, 5 million wasn't withdrawn from his account.
So how much?
380, I said.
What did you plan to do with the money?
What I plan to do with money?
The money you withdrew from his account.
To pay my fees.
Okay, now the guy who brought drugs, who called the guy? Whose customer is that guy who brought drugs to you guys?
It was the one that called the drug.
Is it the first time the guy coming to supply drugs to both of you?
I don't know. He's always having drink, smoke with him. So I don't know if that was the first time.
In 4 months you've known him, how many times have you gone out with him?
And where do you go?
And what's the difference with this particular one?
We haven't gone out like out. It's always like we can meet and then we go to the house at the BGC.
You said the police arrested you at
Is it BGC or Banana Island? Where is it BGC or Banana Island?
The BGC.
So how do you feel when the police come to the presence of your parents?
I felt disappointed.
How did your parents get to know about this whole situation? Did you inform them yourself or how?
No, it was that day that I got to know.
Around what time did you arrest you? Can you speak up, please? What time?
I think it was 9 p.m.
Please speak up. Can you?
Yesterday.
9 p.m. Either 9 or 10. It was really very late.
Yesterday.
It was late.
So when you do you live in school or you live with your parents?
I stayed with my parents.
You stay with your parents and you left on a Sunday, and this happened when? That's like 3 days interval or thereabout. Where did you tell your parents you were going to?
I told him I was going for autumn.
Hmm?
For what?
Ushering job?
Yes.
Have you been doing it before?
Yes, I used to do freelance ushering sometimes.
Okay. Any other questions?
You checked in into the shop according to reports that you checked in with the foreign number. Did you have any plan to commit trafficking? Because of course, no, it will be difficult to trace you with such foreign numbers. Is that correct?
It was not difficult to trace me with the number, but I didn't have mind of doing that.
But is it correct to say you checked in with a foreign number?
That was the number I used in texting the lady.
That was the number you used?
In texting the lady.
So you have a foreign number. Just is that it?
Yes.
Okay.
What do you do with that foreign number?
So what exactly?
It's a number. What country? What country? It's a number.
So why should you even be keeping it?
How did you get the foreign number? Did you travel? How did you get the foreign number?
Have you traveled out before?
It's an app.
Eh?
It's an app.
Okay, there is app.
Which app is that?
Yes, app that generates numbers.
Yeah, it's possible.
It's
If you don't have bad intentions, why will you be having foreign number? Don't have foreign number.
What do you do with the foreign number? Why would you, like, just on your own decide to have a foreign number?
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.